Tó mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ máa kálẹ̀. Ọmọ Yorùbá, ẹ káàárọ̀, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùbí, etí tẹ́ ẹ máa fi ń gbọ́rọ̀ mà ní dì bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa láò máa wá o, ẹ̀yin náà láò máa bá. Ẹ má gbàgbé pé ikú kan ò ní wá gbèsè láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, ṣe mọ̀ pé Yorùbá tó sọ wípé ká rọra gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn burú, ayé le, ẹni mọni ní ṣe ni, òwe Yorùbá ni o. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, èwo nínú yín ló ń kí Ṣèyí Mákindé láyà? Èwo nínú yín ló ń gbé agbára fún Ṣèyí Mákindé? Tẹ wá ní pé wá àfẹ́ràn ẹ̀ ń ṣẹ́. Èwo nínú yín ló ń rán Ṣèyí Mákindé níṣẹ́ kíṣẹ́? Àṣírí ti tú o, àṣírí ti tú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti plan láti lo Ṣèyí Mákindé láti fi pa bàbá Tinubu ni? Kò tiẹ̀ ṣe pé wọ́n ti plan mọ́. Níṣe ni wọ́n ti rán Ṣèyí Mákindé o láti pa bàbá Tinubu. Àṣírí ti tú. Èé, ẹ̀rí tí mo sọ pé ẹni mọ̀ ni òun ló ń ṣe ni. Ṣèyí Mákindé ló wá kàn. Ó ṣe wá jẹ́ pé ìwọ ló fẹ́ gbàbọ̀dè fún bàbá Tinubu. Ṣèyí Mákindé lẹ wá padà wá rán láti lọ pa bàbá Tinubu. Àhàá, àhàá. Ẹ̀yin náà má gbàgbé pé ẹ mú ẹ kì í ẹran bí òǹbẹ̀ kọ́. Àhà, Ṣèyí Mákindé sí bàbá Tinubu. Àfìgbà tẹ́ ẹ fún Ṣèyí Mákindé lógún kìjà ìpè máa lọ, kò sí tí ó ṣe ọ́. Máa gbọ́ tó bá ń gbọ́ tó bá ń lùlù lẹ́ẹ̀kan òsì tó ń lùlù kan lẹ́yìn ẹ tó ní bó lọ́ máa kí, bó lọ́ máa kí, àbí wẹ̀yìn yẹn wò, wẹ̀yìn yẹn wò. Wo tó o bá wẹ̀yìn wò, àwọn èèyàn á jápa. Gómìnà Ṣèyí Mákindé, wise up o. Ṣé ẹ mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé sì wọ́n ti lò ó against bàbá Tinubu láti fi pa bàbá Tinubu ni? Torí ẹ̀ mo ṣe pariwo pé èwo nínú yín ló gba Ṣèyí Mákindé mọ̀ràn pé wá, ìwọ náà ló kàn? Má gbàgbé pé ìgbà táwọn máa wá, wọ́n sọ pé èmi ló kàn, ó dẹ̀ work. Ní báyìí, Ṣèyí Mákindé gbéra sọ, ìwọ náà ló kàn. Ó yá ń de èèyà. Àfìgbà tẹ́ fẹ́ pa bàbá ń bàbá, ẹ wá fẹ́ lo Ṣèyí Mákindé láti fi pa bàbá Tinubu. Ẹ wá advice ẹ̀, ẹ wá ń tì í pé kó máa bọ̀, òun ló lè ṣe é. Ó yá dìde. Ṣèyí Mákindé lẹ fẹ́ lò fi tákù bàbá Tinubu ní election 2027. Ṣé ẹ mọ̀ pé bàbá àwọn tí ó wà lẹ́yìn bàbá Tinubu ṣọ́ máa lajúlẹ̀ ni? Wọ́n á dẹ̀ lajúlẹ̀ báyìí kí Ṣèyí Mákindé mú ọ̀bẹ kó dẹ̀ máa fi dúnbú olóore wọn, àbí olóore wọn náà la lè pè é, àbí àwọn tí bàbá Tinubu tó ń fún endorsement, contract, gbogbo ẹ̀ tó ń rí jẹ lábẹ́ ẹ̀, ṣé wọ́n á dẹ̀ wò kí Ṣèyí Mákindé kó bullet kan fún bàbá gbàù? Ṣèyí Mákindé, ìwọ náà rò dáadáa o, rò dáadáa o. Bẹ́ẹ̀ kíní kan ni o, kíní kan ló ń ṣe o, ló ń ṣẹlẹ̀ o. Tẹ̀yìn ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ ti fi ìṣáná kíyèsí ògùn o. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń jà yìí, ọ̀rọ̀ òmìnira tá à ń lé yìí, ṣé ẹ mọ̀ wípé a lè sọ pé ó máa ya ní òró kó lọ ya níbù? A dẹ̀ lè sọ wípé ó máa ya níbù kó lọ ya lóró, tó túmọ̀ sí pé ibi táwa ń fojú sí tá a pariwo rally ni o, tá a bá ṣe rally ọ̀nà máa clear, ó lè má wàá jẹ́bẹ̀ lọ́lọ́run fẹ́ ti dẹ̀ gbé wá níjà. Yes, ẹ jẹ́ ká jọ máa wo. Ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ kọ ẹ̀yìn àwọn wèrè yìí síra wọn, wọ́n á bára wọn jà tẹ́rùn débi pé wọn ò ní lè rojú ráyè ti àwa ará ìlú mọ́ títí tí tá a fi gba òmìnira fúnra wa. Àbẹ́ẹ̀rí ni, ẹ wò ó, of all people, kí Ṣèyí Mákindé náà dìde kó lóun náà fẹ́ ṣe bí èèyàn sí bàbá Tinubu. Ẹ má dẹ̀ gbàgbé o, Sanwó-Olú náà ti ṣe bẹ́ẹ̀ o.
Ibi tẹ́ ẹ ti máa fura nìyẹn wípé ó dà pé Ọlọ́run fẹ́ kọ ẹ̀yìn ara wọn síra wọn ni. Bẹ́ẹ̀ ni o, torí pé tá a bá fẹ́ sọ fúnra wọn náà ni wọ́n á máa fúnra wọn lóògùn jẹ. Ọmọ Yorùbá, ẹja fura ish, okay, dey play. Yorùbá Nation ni, no retreat, no surrender. Yorùbá Nation la fẹ́ láṣẹdùà yóò bọ́ sí o. Ṣèyí Mákindé kì í ṣèyàn rẹ o. Tá a dẹ̀ máa ń sọ pé Ṣèyí Mákindé ọmọ ló jẹ́ sí bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni o, ọmọ ló jẹ́ sí bàbá Tinubu. Yorùbá ẹ, Yorùbá tó sọ pé Yorùbá lọ̀tá Yorùbá, àbí Yorùbá lọ̀tá Yorùbá o. Bẹ́ẹ̀ nìkan ni Yorùbá Justice Sowemimo ló rán Awólọ́wọ̀ lọ sí ẹ̀wọ̀n. Tọmọdé bá kọjá ayé àná, á fi ìtàn kítàn balẹ̀ fún un. Ara àwọn ìtàn tó ti mú jáde rèé o, láti fi lè jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń bẹ́lẹ̀ tẹ́ ẹ̀ tí mọ̀. Bẹ́ẹ̀ nìkan tún fẹ́ jẹ́ kó yé mi, ó ní tí Ṣèyí Mákindé, ó dàbí pé if Ṣèyí Mákindé did not see anything wrong in concluding with Buhari, hey, to chase Igboho into exile and make the people of Oyo unable to attack. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó ní tí tó fi lè mú kí Ṣèyí Mákindé tó gbawọ́ tàbí ká sọ pé tó gbìmọ̀ pọ̀ tí orí kankan ṣe sí tí Buhari fi lè ráyè lọ kógun já bàbá Sunday Igboho ṣá. Ẹ jọ̀ọ́, kí lẹ wá expect pé tó tún kù pé Ṣèyí Mákindé ò lè ṣe? Àbí o, kí lẹ expect pé Ṣèyí Mákindé ò lè ṣe? Ṣèyí Mákindé, kò sí nǹkan tí Ṣèyí Mákindé ò lè ṣe tó fi lè mú kó lajúlẹ̀ kí àwọn Fúlàní fẹ́ pa Ìgbòho. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó pé Ṣèyí Mákindé, dákun, contest jáde wàláì, tó o bá win díẹ̀ ló máa kù. Òun gbàgbọ́ pé Ṣèyí Mákindé máa ná Tinubu. A ní mò ń sọ náà, ara ẹ̀yin tẹ́ ẹ̀ fún Ṣèyí Mákindé lóògùn ìkìyà ni ẹ ti ṣe àṣejẹ́ ìkìyà fún Ṣèyí Mákindé, àbí? Bẹ́ẹ̀ nìkan ní Ṣèyí Mákindé lè di ààrẹ Nàìjíríà, ṣùgbọ́n kò lágbára ẹ̀. Nígbà tí ṣé mọ̀ pé ṣé àtàrí àjànàkú ni ibi tá à ń sọ yìí, kì í ṣẹ̀rù ọmọdé ṣe yìí o. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi bó kó lọ fà, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwó yẹn lọ́tí létí pé Yorùbá Nation nìkan ni òní la fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ẹ wo, no retreat, no surrender. Yorùbá Nation is the only solution. La fi ń kí yín pé ó dàbọ̀.